14 lẹ́rí yìí o, 1914. Ṣe wá rí ibi tí wọ́n ya wèrè dé? Ṣe rí 1914 tẹ̀ ń wo map yìí? Àwọn kan ẹ láti ṣọ́ra tẹ bá ń lẹ̀ ń research nǹkan. Ó yẹ kéèyàn mọ ìtàn ara ẹ̀ so that téèyàn bá gbégbèkúgbè wá fún ẹ wá ní àláyéláyé, tèmi kọ́ lélẹ̀. Irọ́ o, tèmi kọ́ o, mo mọ tèmi. Ó dàbí ọkùnrin ní ìran Yorùbá tó bá fẹ́ ṣe ìyàwó nígbà yẹn, wọ́n máa ń ṣe introduction also. Wọ́n máa ní ìyàwó ẹ̀ wípé kán mú ìyàwó ẹ̀ wá. Dáàbò tó bá kọ́kọ́ mú kan wá ní ìyàwó nǹkan lélẹ̀ yìí, ẹ má lu jìbìtì fóun bí ìyàwó nǹkan lélẹ̀. Tó bá tún mú á nírọ́. Táwọn pé tó bá rí ìyàwó, ìyàwó òun lélẹ̀, ó mọ ìyàwó ẹ̀, ó dá ìyàwó ẹ̀ mọ̀. That's why tó jẹ́ kó yẹ ká mọ ìtàn ara wa. But àwọn ẹni bí àwọn ẹni èṣù, àwọn ẹni ọ̀dánù, ẹni sẹ́tà ṣe rí wọn, wọ́n wá pa ìtàn kítàn tó wọ́n fẹ́ sọ, wọ́n fẹ́ jí nǹkan oníkan ni o. Tẹ bá tí wọn tán pàtàn kítàn yẹn, wọ́n kò lè dé, wọ́n fẹ́ jalè. Ṣe bóun ní ṣe bí statistics ló ṣò tán sọ date yìí, iye wọn tó wà ní ilé Èkó ńgbà yẹn, nípìnlẹ̀ Èkó, ṣe bọ́n sọ, ṣé bí Yorùbá ló ní, Yorùbá ló pọ̀ jù bẹ́ẹ̀. Wọ́n wá yọ sí no man's land, àbí òyìnbó náà máa ń sọ pàápàá, á ní no man's land, ẹ̀yìn ní kìíní kan ní no kìíní kan ní. Ọlọ́run ní tó dẹ̀ burú jù láyé ìkẹlẹ̀ fẹ́ gba indigenous people's land. Ilẹ̀ wa ni, kò sí bó ṣe lè rí, ilẹ̀ wa ni. Bí táwọn olórí burúkú pin dé nìyẹn. Àwọn amọ́niṣe ní ìkà, àwọn ẹni àdánù, níbi tán pin dé nìyẹn. Ẹ máa wo o, ṣe ẹ rí omi yẹn o? Ṣe ẹ rí o bó ṣe ń bọ̀ o? Àti ta ló ti ń bọ̀ o tó fi dé Nàìjíríà o? Ó ń bọ̀ láti ta Nàìjíríà ló ti wá wọ agbami. Nàìjíríà ló ti wọ agbami, ní ọ̀dọ̀ wa ló ti wọ agbami, south ló ti wọ agbami, south ló ti wọ agbami o. Pẹ̀lú ẹ̀ náà o, ọ̀rọ̀ omi tá à ń sọ yìí o, brother mi máa ṣe program lé lórí fún yín o. Tí wọ́n bá ń sọ, á máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò lómi. Gbogbo Nàìjíríà pátá ló lómi. In fact, omi tó wà ní náà tó pọ̀ ju ọ̀dọ̀ wa lọ. Brother mi sì máa ṣe fún yín kẹrí tán tún ranjú mọ́ tiwa o. Agbami tọ́lọ̀ tún ṣe fún wa iná tún ní kí ló tún dé, àfi kọ́lọ̀ ń ṣàánú. Ṣé bọ́lọ̀ ló pin gbogbo òun ló fi gbogbo wa síbi tó fi sí? Ṣé bó ti mọ̀ ọ̀dí tó ṣe fi oníkálukú síbi tó fi sí? Wọ́n ṣe wá ire tiwọn, kán wá ògo tiwọn, kán lo tiwọn. Kí ló dé tó jẹ́ pé tẹni ẹlẹ́ni ẹ máa ranjú mọ́? Ẹ wo gbogbo àyè ẹ̀hún ni, ẹ wo map yẹn, ẹ wo gbogbo àyè tó wà lókè. Ṣe rí gbogbo àyè tó wà lókè? Ẹ wo wọn bá ti Yorùbá, nítorí Ọlọ́run, tó yẹ kán tún náà fẹ́ bùnú eléyìí. Ẹ wo gbogbo bókè yìí ṣe tóbi tó. Ṣẹ́tìrí n tí máa ń sọ ní pé more than 70% Nàìjíríà òkè ló wà. Ẹjọ́ mélòó ló wà ní ọ̀tún ẹgbẹ́ òsì àtẹ̀gbẹ́ ọ̀tún tọ́mu nínú ti Yorùbá iná tún là yìí o? Tán láwọn ṣe Midwest, àwọn ṣe South òyìnbó, South South, ayé òyìnbó ti àmọ́ tó túmọ̀ sí. Ṣẹ́tìrí nínú Yorùbá náà ti sọ náà mú South South. Nínú Yorùbá náà tún ti mú wèrè North Central náà yàyàkuyà. Ṣẹ́tìrí o? Ṣe rí i pé ó tọ̀ tó fi wá gbámẹ́ láìní agbami Yorùbá lónìí, láìní agbami Yorùbá lónìí. Ẹlẹ́wọ̀n, ẹ máa tẹ̀lé mi, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ṣé ẹ note ẹ̀ dáadáa? Mo fẹ́ kẹ́ ẹ note ẹ̀ ní o, torí ibi tá à ń lọ. Ìgbà tán ti rí pé epo yẹn àwọn ti à ẹ wò ó, jẹ́ káwọn dabẹ̀ yẹn rú. Divide and rule yìí náà ni o. Òun náà rò pàǹtún afẹ́ lò nígbà tán rí pé ìjọba délé, ah, ó ti dé tán, ah, yéyéyé, kí làwọn máa ṣe báyìí o? Ah, àwọn láti ṣe, wọ́n tún bẹ̀rẹ̀ bọ́n ṣe ṣe ń jọ́sìn nìyẹn o. Tán yọ Bìní kúrò, tán jẹ́ kí Bìní máa sọ̀tàn. Ṣọmọ Yorùbá kọ́ ni? Ṣe bọ́mọ Odùduwà ni? Ọmọ Yorùbá ni nà. Ṣebí Ilé Ifẹ̀ ni? Àbóníran míì tó kọjá Ifẹ̀ ni? Àwọn gan pàtàn fún, wọ́n pàtàn fún Bìní pé Ifẹ̀ ni.